Ṣe freedom tó la under ẹ̀ kọjá tó dẹ̀ ti succeed.
Is an integrity to a boss that can boast of the apprentice that has passed through him or her.
So Abraham have trained 318, 318. Òun nìkan fúnra ẹ̀ lára àwọn ọmọ tí ó wà ní abẹ́ ó ti train 318 tó ti wà capable to do the same thing they can do.
Abrahamu kọ́ àwọn ọkùnrin tí ó ti kọ́ lábẹ́ ilé rẹ̀ fúnra rẹ̀.
Mother, father, parents, you are a trainer.
Òbí a jẹ́ olùkọ́ni.
Nígbà tí ọmọ ò bá ẹnu òbí ò bá ká ọmọ, kí ṣé òbí ni ẹ lóòótọ́ nígbà tí ẹnu ẹ ò ká ọmọ ẹ?
If you cannot talk to your child, are you a parent?
Wàá máa bẹ ọmọ ẹ kó tó rán níṣẹ́.
And you will be beseeching your child before you send him or her an errand.
Wàá máa promise ẹ pé wàá fún one thousand.
You will tell him or her that don't worry, just go, I will give you 1,000 naira.
Tó bá ti bá ẹ lọ táyà, wàá fún one thousand.
If you should grant the pepper, I will give you money.
Make yourself a trainer
Sọ ara rẹ di olùkọ́ni kí o lè sinmi ní ọjọ́ iwájú.
you can rest in the nearest future. In Proverbs chapter 22,
Nínú ìwé Òwe orí 22,
I read Proverbs chapter 22,
ìwé Òwe orí 22,
I read verse 6.
Mo ka ẹsẹ̀ ìkẹfà rẹ̀.
Mo kà ní English.
I read in Yorùbá.
English say, "Train up a child in a way he should go, and when he's old, he will not depart from it."
Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀, nígbà tí ó bá sì dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀.
I deliberately use English so that I can take the word train. Train up.
O gbọ́dọ̀ tọ́ ọmọ rẹ.
Train up. That means you are a trainer. Mother, you are a trainer.
Ìyá, o jẹ́ olùtọ́.
Father, you are a trainer.
Bàbá jẹ́ olùtọ́ bákan náà.
Train your children.
A gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ wa ní sí ohun tí wọ́n ò jẹ́ láyé.
They are going to become in life. Ó gbúdọ̀ jẹ́ exercise. Tó bá ń train èèyàn máa ń ṣe exercise. Àwọn kan wà tó gbúdọ̀ jẹ́ exercise fún àwọn ọmọ ẹ tí wọ́n gbúdọ̀ mọ̀ ẹ́ láti máa ṣe tí wọ́n ti mọ̀ pé nǹkan yìí kò lè ṣaláì mọ́ di ṣíṣe.
There are some exercise, some trainings that we must have given to our children that will be part and parcel of them.
Winner or champion are what they are by the training they have received.
Aṣẹ́gun jẹ́ aṣẹ́gun nípasẹ̀ ìlàkọjá tí wọ́n ti là kọjá.
So by the training they have received, then that will make them winner.
Nípasẹ̀ ohun tí a ti tọ́ wọn ni yóò sọ wọ́n di aṣẹ́gun.
Ọmọ wa kan wà níbí tí ó ń gbé weight.
There is one of our child that carries weight
Ó dẹ̀ ti lọ represent state yìí.
and he has represented this state maybe once or twice.
Bóyá gbà kan àbí gbà méjì. Tí ẹnìkan bá gbé irú weight bẹ́ẹ̀ lé mi lápá,
If such one should place such weight to my hand,
ìdílé lẹ́yìn.
The reason was that
Ọmọ mi ní o.
is our father's child.
Mi ọmọ tí gbogbo ọmọ tó wà ní church, ọmọ mi ni wọ́n.
All the children in the church are my children.
Ṣùgbọ́n bí mo ṣe jẹ́ bàbá gbogbo wọn,
As I been the father to all, what he lifted up, if I should undergo that, they will have to come and visit me at home for a week.
ohun tó fà kúrò ńlẹ̀, tí mo bá fà á, wọ́n á mọ kí mi lé lójoojúmọ́ fọ́sẹ̀. Kí ló fà á tó fi rọrùn fún?
Why is it easy for him?
Exercise.
Nítorí pé ó ti ṣe ìgbáradì fún un.
Ẹnìkan train ẹ̀ fún.
Someone has once trained him for it.
So I want to narrow the meaning of training to a simple language tá a lè understand, tí gbogbo wa lè understand generally.
Mo fẹ́ fi sọrí ọ̀rọ̀ kan tí yóò yé gbogbo wa.
Mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn túmọ̀ this word training tá a pè ní ìmúrasílẹ̀ yìí.
I want to use it to explain so that I will use one thing that we will all understand.
Kí n kú lo general language tá a lè yé gbogbo wa. So another word for the word training is education.
Ọ̀rọ̀ mìíràn fún ìtọ́ni ní ẹ̀kọ́ ìwé.
Simple. Ẹ kàn sọ pé ẹ̀kọ́. So education.
Ẹ̀kọ́.
Education.
Ẹ̀kọ́.
The level of your education, the education you have will determine your height in life.
Ìpele ẹ̀kọ́ tí o ní ni yóò sọ bó ṣe ga tó láyé.
The level of education you have will determine your height.
Ìpele ẹ̀kọ́ tí o ní ni yóò sọ bí ó ṣe ga tó láyé.
Ibi tó o dé báyìí ní ẹ̀kọ́ tó o ní.
Your education is your limit.
O dẹ̀ lè kọjá ibi tó o ní ẹ̀kọ́ mọ́.
And you cannot go beyond your education.
I'm not talking about being certificated o.
Mi ò sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tí eléyìí tí ìwé tí a gba oyè lé lórí.
There are some certificated people That are not educated.
Àwọn kan wà tí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè ṣùgbọ́n tí wọn ò ní ẹ̀kọ́.
So I'm not talking about certificate.
Mi ò sọ̀rọ̀ nípa páálí tí à ń gbà nídìí ìwé.
Many even have certificate they cannot defend.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìwé ẹ̀rí gan tí wọn ò lè dúró láti sọ nípa ìwé ẹ̀rí tí wọ́n ní.
Mo sọ pé ní ẹ̀kọ́ ilé tó lọ lọ́hùn pé ọmọ kan kó èèkà ó kó èèkan lẹ̀ wá ní kó kọ orúkọ ara ẹ̀ ó kọ́ tì.
I told you the previous message that there was a child that had distinction but could not write his or her name very well.
I'm not talking about being certificated.
Mi ò sọ̀rọ̀ nípa ìwé ẹ̀rí tí o ní.
Real education.
Mo ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ lójúlówó.
Ibi tí àṣeyọrí ẹ mọ
Where your success stays, That is the limit of your education.
ẹ̀kọ́ tó ní mọ. Tó ká ló lẹ́ o ní ẹ̀kọ́ jù bẹ́ẹ̀.
Had it been you are educated more, you will have gone beyond that level.
Láti kọjá level yẹn. Ibi tí mo ní ẹ̀kọ́ mọ,
My level of education, That this is where I am.
ibẹ̀ ni mo ìdé yìí. Mi ò dẹ̀ tí ì dúró torí mo fẹ́ lẹ́kọ̀ọ́ sí i
And I'm not still waiting because I want to train more because of where I'm going.
nítorí ibi tí mò ń lọ. So education is very important in the history of, I mean, in the life of men.
Ẹ̀kọ́ ṣe pàtàkì nínú ìgbé ayé ènìyàn.
Tí o bá ẹ tó bá ti fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́,
If you take education with levity,
irú ènìyàn bẹ́ẹ̀ ó máa ń ṣe ẹrú ẹgbẹ́ ẹ̀.
Such ones will be a labourer to his mate.
Ẹnikẹ́ni tó bá ti fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́,
Whosoever that take education levity,
mímí síta àti mímí sínú ṣe wà important sí.
As we have oxygen and carbohydrate,
Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ṣe pàtàkì fún gbogbo ènìyàn.
So also is education to man.
Bí mímí sínú àti mímí síta ṣe ṣe pàtàkì sí ayé ènìyàn,
As oxygen and carbohydrate is necessity,
bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ṣe ṣe pàtàkì sí ènìyàn.
Likewise education to man.
Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti wá fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́,
And whosoever that take it with levity,
then irú èèyàn bẹ́ẹ̀ á jẹ́ èèyàn yẹpẹrẹ láàrin àwọn èèyàn.
such person will be left behind.
Give a non-entity education,
Tí a bá fún aláìmọ̀kan ní ẹ̀kọ́,
he will later become an hero.
yóò wá padà wá di akọni.
A non-entity, just give him an education.
Ẹni tí ò mọ̀ kan, ẹ wá fún ní ẹ̀kọ́ tí ó yè kooro.
Ẹni tí ò jẹ́ nǹkan yẹn, á padà wá di akọni ènìyàn.
That non-entity will now become an hero.
A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọn ò láyè wípé nǹkan rere lè ti ayé wọn jáde.
We have seen a lot of people that we never thought that could make it in life.
Ṣùgbọ́n nítorí ẹ̀kọ́ tí wọ́n ní,
But due to the education that they have,
wọ́n á di àwọn tí àwọn èèyàn fi orúkọ wọn gbàdúrà.
They are now people that people are now looking unto.
In Proverbs chapter 4 verse 7,
Nínú ìwé Òwe orí 4 ẹsẹ̀ ìkeje, mo kà á níbí.
I read this in English here. It says, "Wisdom is the principal thing. Wisdom is the principal thing. Therefore, get wisdom. And in all thy getting, get what? Understanding."
Ìpìlẹ̀ ọgbọ́n ni láti ní ọgbọ́n àti pẹ̀lú ìní rẹ̀ gbogbo ní òye.
In all thy gettings.
Nínú
You know the meaning of that? In all thy gettings.
Nínú gbogbo
Get understanding. That means anything that you do, to take you,
ohunkóhun tó bá máa mú ọ náà, O gbọ́dọ̀ ní ẹ̀kọ́.
get education. Anything that will to take you,
Ohunkóhun tí ó bá máa kọ́ náà, O gbọ́dọ̀ ní ẹ̀kọ́.
get education. Wọ́n pé àwọn kan nínú wa nísìnyí á ti mọ̀ ọ́.
Some people will be thinking that what of we that we are not learning?
Àwa tí ò wá lọ léèwé kọ́. Ohun tí mò ń sọ ó wá ìdíjú ọ̀rọ̀ yẹn lọ.
What I'm saying is more wider than what I'm saying.
Mo yìí sọ òyìnbó níní àná màá túmọ̀ ẹ̀ nígbà tó bá tẹ̀síwájú.
You don't say parable in your in-laws' house.
Torí ọ̀pọ̀lọpọ̀ ni ò lọ léèwé tí wọ́n ní ẹ̀kọ́ ju ẹni tó lọ léèwé lọ.
There are some people that are not learned, but they are more mature than those that are educated.
Wọ́n lẹ́nu mi tí ò dé school rí tó lè sọ tú wọ́n lè tán lè fún ní ₦1 million tí ò dẹ̀ kàwé tí ò lè kọ̀wé tán fún ní ₦1 million tán padà wá check ₦1 million after 3 years àti da 10 million.
We have some people that are illiterate that they have given money to ₦1 million and after 3 years that the money has multiplied in several folds.
So I'm not now going to only go to school. I'm still coming to shed light to what I'm saying.
Mo sì máa tàn mọ́lẹ̀ sí ohun tí mo fẹ́ sọ.
In all thy gettings, get understanding.
Nínú ohun gbogbo, O gbọ́dọ̀ ní ìmọ̀.
That means gbogbo ohun tó yẹ kó ná ẹ láti ní láti add colour mọ́ life ẹ.
All what it requires for you to make your life colourful,
Ohunkóhun ló yẹ kó ná ẹ láti add colour mọ́ tó fẹ́ jẹ́ láyé.
Whatsoever that will cause you to add colour.
Mo sì ń bọ̀ lórí ẹ̀. Mo sì ń bọ̀ lórí ẹ̀.
I'm still coming to it.
Let me quickly give us the importance of knowledge.
Ẹ jẹ́ kí n sọ pàtàkì ìmọ̀.
Importance of knowledge or education still mean the same thing. Importance of education.
Pàtàkì ẹ̀kọ́.
I will give us seven importance.
Wọ́n sọ ohun méje.
Why you should be educated. Why you should have education.
Ìdí tí a gbọ́dọ̀ ní ẹ̀kọ́.
Why you should learn. Why you should have education.
Ìdí tí a gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́.
Number one, education enlightens.
Àkọ́kọ́, Ẹ̀kọ́ máa ń múni mọ̀ sí i.
It enlightens.
Ó máa mú ọ mọ̀ sí i.
Wàá mọ̀ sí ni.
You will be enlightened.
Wàá gbọ́n ohun tó kọ́ mọ́ èyí tó ti ní.
You will be wise. The one you have, the one you have, will Be wiser than your colleagues.
ju ẹlẹgbẹ́ lọ. Hallelujah.
Hallelujah.
Gbójú ayọ̀ sókè nígbà tá a ṣe ceiling.
When we are doing this ceiling,
Iná tó ń tàn nínú ẹ̀.
It was light that we see there.
Electrician tá a gbé fún.
The electrician that we gave,
Àti àwọn sọ pé a fẹ́ ṣe báyìí báyìí, a fẹ́ ṣe
that we want to do this so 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 thing, That we should have the light there.
kí iná mọ̀ tàn nínú. Ó lóun ò ṣe.
He said he has not never engaged in such before.
Thank God kò jẹ́wọ́.
Thank God he says he could not.
Ó lóun ò mọ̀ ṣe.
He said he could not engage in that.
Ibi tó wà láti pẹ̀lú ní ìwà.
Where he was, that we called another person.
Ẹlòmíì yẹn wá bá ń bẹ̀.
When the person came,
Difference tá wà ní ọjọ́ orí àwọn méjèèjì mi ò kó lè less than 25 years.
The difference between the two of them will be like 25 years.
Bàbá àgbàlagbà ni ṣùgbọ́n kò lè ṣe.
An aged man not.
Ṣùgbọ́n lọ́jọ́ yẹn ó fojú sí bí younger age yẹn ṣe ń ṣe.
But that day he learned. He learned how the young man was doing it.
So it's Anybody that knows more than you is mastery. He has mastery over you.
Ẹnikẹ́ni tí ó bá mọ̀ jù ọ́, ó jẹ́ ọ̀gá rẹ̀ níbi tó ti mọ̀ ọ́.
Ohun tí mo fi jù ẹ́ lọ ló tí mo mọ̀ tó mọ̀.
What the way I be your master is what I know that you don't know.
Ohun tí mo fi jù ẹ́ lọ.
What makes me your master?
Ohun tí mo mọ̀ tó mọ̀ ni mo fi jù ẹ́ lọ.
What I know that you don't know makes me your master.
Ohun tí mo mọ̀ tó mọ̀ ni mo fi jù ẹ́ lọ.
What I know that you don't know makes me your master.
Àwọn electrician kan wà tán tí mo gbéṣẹ́ fún tó yẹ pé láàrin 5 minutes ó ti gba ₦40,000.
Within 5 minutes that I gave work to some electrician, they have collected their money.
Ẹnìkan dẹ̀ fi gbogbo ọjọ́ tí ilẹ̀ fi ṣú ṣe.
And some people will be working throughout the day and yet they will just have to give out five thousand and go.
Àdẹ̀ fún five thousand owó àfún 5,000 owó iṣẹ́. Ó gbára yílẹ̀, ó wà lábẹ́ ọ́ìlì, ó gbára yílẹ̀.
And he was there working tirelessly.
Ohun tí mo fi jù ẹ́ lọ lóhun tí mo mọ̀ tó.
What makes me your master is what I know beyond you.
Ẹ wá ṣe é tó bá ti wá mọ̀ jù mí lọ, ó ti jù mí lọ.
Once you know more than me, that means you are my master.
In all thy gettings, get understanding.
Nínú ohun gbogbo, a gbọ́dọ̀ ní ẹ̀kọ́.
Education make you.